Yes.
Now let's go.
Where? Yes. Ah. Ẹ tètè lọ, tètè lọ, tètè lọ. To the TV studio section. Yes. So, I mean, of course, TV nowadays, you don't just have one single studio, so it's going to be multifunctional. So we are hoping to have like two sets here, and then this end as well. It extends to this corner. It extends to this corner. So, of course, this windows looks down directly into the radio studio where we left downstairs. Yeah, those are the two windows we saw. Okay, so this was the radio studio that we saw downstairs. So, since it's strictly studio area, strictly studio area. So, and the floor above is strictly administrative.
Corporation before? Like A radio corporation?
Myself?
Yes.
Yes, I'm a journalist.
Okay.
I read mass communication, first degree, second degree, and I worked with the State Broadcasting Corporation. Right now, I work with the Unilag FM Lagos.
Okay.
Yes.
So now you intend to To move here.
move here, of course. I'm part of the team.
And build this company?
Of course.
Okay, I will come.
And we have a whole lot of us.
A whole lot of us. Yeah, we are all.
Please, can I sit down?
Yes, you can.
I wish I get chair.
I can't stand down here.
Yes.
Can I sit down?
Yes, let them just get you something to sit on.
Okay, for where to
Did he tell you that? He wants you to go to the palace and see the Orangun of Ila Orangun, the monarch of this town. Perhaps Kabiyesi will also be able to convince you more on the genuineness, the intentions going into this project you're seeing here today.
And involvement.
Sir?
I say Kabiyesi involvement.
Of course. And that also, I think, also buttresses the acceptance of the town.
Noted. Please let him have his seat.
Buttresses the acceptance of the town.
Well noted. Noted.
Tó bá ti wá ń gbọ́ o. Ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni, ìrọ̀rùn tó pójú owó.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àtàṣà tó tuni lára.
Ìrọ̀rùn ló bá dé.
Ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kóró.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àgbọ̀ fi kọ́gbọ́n.
Ìrọ̀rùn ló bá dé.
Eré ìdárayá ń kọ́.
Ìrọ̀rùn ló bá dé.
Ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi.
Ìrọ̀rùn ló bá dé.
Kádẹ́rìn pòṣónú.
Ìrọ̀rùn ló bá dé.
Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kan.
Ìrọ̀rùn ló bá dé.
Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ló bá dé.
Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ni.
Orísun Ìgbómìnà FM 102.1, àwa làgbà, ìdàgbàsókè ìlú ló jẹ wá lógún.
Yeah, dear viewers, good afternoon to you all. So this is Orisun Igbomina Broadcasting Network. So this is our headquarters, and we are having a visitation from News Networking with the United States of America. So they are here to inspect our company, to inspect the structure and everything we're doing here. So I hope you're enjoying the views so far. So we have a representative from NIWSA, like I said earlier, the networking with the United States of America. So they are here in our company, Orisun Igbomina Broadcasting Network. So I hope you enjoy us further. Yeah, you know, we're seeking an healthy partnership with NIWSA. And ladies and gentlemen, this is a testament, and this is, you know, this is an assurance that Orisun Igbomina Broadcasting Network is that kind of network you've been praying for, the one you've been craving. Of course, we'll be getting our feedback as soon as possible. Not here alone, I have the media teams there, we have the security personnel, we have the engineer that was engineering, you know, the construction of our headquarters. We have a lot of people here behind the success of our networking headquarters. So keep viewing with us and keep following us. Any other thing you need to be updated on, of course, I won't do without getting you updated, without keeping you posted. Thank you very much.
Thank you, our viewers at home, for staying tuned to our Facebook page, Orisun Igbomina Broadcasting Network, where we're covering live the tour of our facility by a delegation from NIWSA. Now, like my colleague earlier said, the visiting team is here to assess the level of work done here at this time. As earlier mentioned by Damilare Adeniji, we have here our construction team. We also have here some of the staff of Orisun Igbomina Broadcasting Network who have taken the leader of the delegation round the project site of Orisun Igbomina Broadcasting Network right here on Oke Iroyin Hill in the ancient town of Ila Orangun in Osun State. Now, as it has been said earlier on, this project is 95% completed, which shows you that a lot of work has been done here to ensure that in no distant time, this particular edifice will definitely be housing the multimedia arm of Orisun Igbomina Broadcasting Network, where we have our TV station, our radio station, as well as a publishing section that will deal with anything that has to do with newspaper production. So I'm going to be talking to some of the people who have been handling this project from the onset, right from last year, March, when this project was commenced. And we'll be dissecting some of the activities as well as some of the construction exercises that have been going on right here in the complex. And while looking at some of the things been done, we can see that a lot has been sunk here in terms of technical expertise, in terms of material resources. A whole lot is going down here at this time. And like the chairman of the company has said on several occasions, that is Comrade Agboola Ayodele, has said on several occasions that this is going to be a world-class facility that will handle, propagate, as well as beam to the world current affairs, news that is actually relevant and helpful, not just to the local, the society, but also to the world at large. So we are going to be talking to one or two people. I'll be talking to Soyan Ogunjobi, who will be also is a member of the team doing a good job here. So we will be talking to him. Oh, please, Mr. Soyan, we'll be talking to you much later on. I guess we. So we,
I don't know the preferable. Don't know about
okay, you will take that on. So the tour is ongoing as we speak, as the representative of NIWSA is still here discussing with the team. Oh, yeah. So, okay, please, can we need to pass the mic so that, yes, sir, yes, sir. This is for
All right. My name is Ezonome Blessed Nosa, representing the commercial sections of the U.S. Embassy. I came from Lagos this morning to Osun State to inspect Orisun Igbomina Broadcasting Network Limited.
Well, what we see here today, I believe, is a gigantic building which they intend to commence an operation within the next few months, as expected, according to the project manager. But the fact remains, what I see here today is a great effort. It's a great effort, and I believe that what they started will end well.
Okay, thank you. So that has been the representative of NEWSA speaking on what or he's seen so far, as well as giving us a rundown. Earlier on, he expressed his satisfaction with the work done here so far, and he's impressed with the level of work as well as the pace of work at the OIBN headquarters construction site. Now I'll be talking to a staff as well as one of the persons who have been at the heart of this particular project is none other than Sonya Ogunjobi. Sonya Ogunjobi, you're welcome to the coverage of this tour of the facility.
Thank you very much for having me.
Now, you have been part of this project right from the onset.
Yes.
Now, can you take us through what you know about what has been done so far in terms of the human and material resources that have gone down this project?
To the glory of God, I can say that I've been part of the project right from the inception. When this place was still a thick bush, and till where we cleared the place until God helped us to lay the foundation March last year. I was live here at that particular day that the foundation been laid, and from then we never stopped for a day. Work has been continued, and thank God for the chairman and the visionary, the founding father of this great organization, that is General Ayodele Agboola. And as you can see, we are not just putting things together just because we want to have a radio station, but we have a dream, we have a vision, we have what we want to do. And Ayodele Agboola, as the chairman, has been working seriously to achieve that right from the inception. As you can see, some people came here and say, "Oh, this is just too magnificent, this is just too big for the radio station." And we say, okay, we are broadcasting network, not just only radio station. We're doing so many things. And to the glory of God today, God who has, we are not just being recognized within the vicinity, within the community, within the environment. We are being recognized internationally, and that is why you can see the US are on fire to inspect this place and to identify with the organization. I think God who has been taking us, who has took us thus far, is able at least to take us to that destination envisioned by our visionary founder, that is General Ayodele Agboola. We just pray, just like the representative of the US pray that God will perfect everything. What is being here, you can see almost everybody here are staff. We have a lot of staff, even despite that we are yet commencing broadcasting. But we are live on almost all the social media handles, the X, the Facebook, YouTube, and we have a lot of content on those handles, and which people can actually visit and start following us. News information are there, and we have human resources, able hand, and one thing I appreciate God in the life of our chairman is that he never managed anything. He has consistently using quality materials. Anything substandard, it is no, no, no to him. You understand? Anything we want to use here are of the best quality that we can find so far. So we thank God and we believe that This is just, as you can see, its work is still ongoing. By the time it's completed, we all see that what God has done. No, the chairman is not about money making. It's about bringing development to the society. You don't bringing this kind of a thing to Ila Orangun. It's not about profit, but it's about bringing development to this area. Thank you.
Thank you very much, Mr. Sanyo Ogunjobi, for talking to us. We'll get to talk to you more later on. Thank you so much. We will be discussing with other people that we have on site at this time because a whole lot is still going down here at this time. We also want to talk to a friend of the house, Mr. Yemi Sanusi. There is no way you talk about Orisun Igbomina Broadcasting Network and you won't mention his name in one way or the other. Welcome, Mr. Yemi Sanusi.
Good afternoon, and thank you for having me here.
Now, how do you feel being part of the team hosting the delegation from NEWSA?
In fact, this is impressive. The having a delegation from the USA Embassy has attested further that Orisun Igbomina FM has come to stay, and it has a lot in stock to offer to the community at large. What's on ground now is, in fact, very, very impressive. And I want to sincerely believe when it fully commences operation, the community is going to maximally benefit from the network.
Now, what do you say as regards this visit? What is your view concerning the importance of this particular visit?
This is an avenue to accommodate as many jobless graduates as possible that we have. So if we can have something like this, that means many of those who the Orisun Igbomina network has a lot to offer, and it gives job or disseminating information to when do this is multimedia.
Akimat, Engineer Akimat, can we talk to you just for 5 minutes? Yes. He has also been an integral part of the construction team here at Orisun Igbomina Broadcasting Network construction site. Welcome, Mr. Akimat. Now, can you tell us, can you take us through the level of work done here at this time, sir?
Yeah, my name is Ibrahim Hakim, popularly known as Akimat. Yeah, this is Orisun Igbomina. This construction, it has started well, and I pray that everything is going to end well. Like now, we've reached like 90% of the work, and we are getting soon, very soon. So now we have only four stages remain now. The plastering of the ceiling section and the painting section. Okay, the screening section, then the painting section, and the tiling works. After that, we are done. So I pray that everything here is going to be okay, inshallah.
So how has the project been, working on this project for you?
Yeah.
How has it been like?
It's really a great task, and we have been doing a great thing because this project is very, very fantastic and very, very gigantic. We need to face a lot of tasks to make everything easy, and I pray everything is going to be easy for everybody here.
Now, as a construction engineer, what makes this particular project different from several other ones you've been working on in the past?
If you can view the elevation of this project, is something that is quite different from Any other radio station or TV station in Osun State. Mere looking at the exterior, the front facade, it's give a taste. And I think by now, if you are looking at it, reality, you are just seeing the minor thing. I pray that we see the completion of everything. I hope that everything is going to be okay, and we are going to give you the correct aesthetics of this place, both the landscaping and everything. So everything is going to be done well soon.
Thank you for talking to us. We know you're actually busy at this time, but we're grateful for your time. Thank you so much. And that has been one of the lead engineers talking to us about the level of work done here, as well as what makes this particular project unique and different. So it is still the live coverage of the news tour of the OIBN project site on Oke-Iroru Hill, Ila Orangun Town, Osun State, Nigeria. It has been an interesting event, exercise, where a lot of people are here to actually engage in this particular activity. And like I said earlier on, the representative of NEWSA has said that he is impressed with what he has seen so far in terms of the quality of the job done here, as well as the prospect of this particular project. And so it's as things pan out, we will keep you updated. So thank you. I remain your host, Michael Oluwasegun Leshi.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn. Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Ilé iṣẹ́ rédíò tó tún ní lára ni o. Ìrọ̀rùn ló bá dé látòkè rọrùn tẹ́ bá ti gbọ́. Inú bíbí ló ṣàwọlé alára. Ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò. Ìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ló ṣàwó fọwọ́ràngún àga idẹ. Ọmọ ajísìán aṣòro lómi lólóṣù. Kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn ò ní dé bá. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
tó lé téńté. Ọba rédíò.
Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Ìròyìn ò tá fojú bá gan ní àfíjí. Tó o bá mọbẹ̀ gan wá ṣáà ti máa gbọ́. Ìlá Ọ̀ràngún ló ń pè bí níbẹ̀ ṣá lórísun fún gbogbo Ìgbómìnà. Tó o bá tí ì gbọ́ Orísun Ìgbómìnà Broadcasting Network, rédíò tó tuni lára pẹ̀lú tẹlifíṣàn ó ń bọ̀ lọ́nà gan. Ẹ̀yin tí a nílé, ẹ̀yin tí a lókè òkun, ìròyìn tó pójú owó, wá polówó ọjà rẹ̀ kájé ó búgbàjẹ́ lórí Ọba rédíò. Aládé ló ládé,
ọmọ onílẹ̀ ló lólẹ̀.
Tó bá ti wá ń gbọ́, ìrọ̀rùn ló bá dé. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
tó lé téńté. Ọba rédíò.
Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Tó bá ti wá ń gbọ́ o, ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni, ìrọ̀rùn tó pójú owó.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àtàṣà tó tuni lára.
Ìrọ̀rùn ló bá dé.
Ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kóró.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àgbọ̀ fi kọ́gbọ́n.
Ìrọ̀rùn ló bá dé.
Eré ìdárayá ń kọ́.
Ìrọ̀rùn ló bá dé.
Ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi.
Ìrọ̀rùn ló bá dé.
Kádẹ́rìn pòṣónú.
Ìrọ̀rùn ló bá dé.
Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kan.
Ìrọ̀rùn ló bá dé.
Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ló bá dé.
Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ni.
Orísun Ìgbómìnà FM 102.1, àwa làgbà, ìdàgbàsókè ìlú ló jẹ wá lógún.
Yes.
Serving the local tradition and culture to the globe.
To the globe, yes.
As it is now, you don't have clients yet.
We have a few clients yet Already, yes.
Few clients? You have clients?
Yes.
So I'm just looking as if you've not started anything.
But we're already building our collaborations. Huh? No, I mean, we won't just commit to building.
Sorry for using that language. That your prospective clients.
Well, yes, they are still prospective because we are not yet servicing them the way we would want to, but we are only servicing them on the social media. Yes. We are servicing them already on our social media platforms. The state government is our client. Osun State government is our client. In Orisun Igbomina.
Then we have so many religious
This religious organizations, yes. CAN, Christian Association of Nigeria, in Ila and is it Ila local government?
Like
Yes.
Ila local government is our client. Ila local government is our client. Then the palace of the Orangun of Oke-Ila,
The paramount ruler.
The palace of the paramount ruler of Ila of Igbomina land.
Ó tún ní lára ni o, ìrọ̀rùn ló bá dé látòkè rọrùn tẹ́ bá ti gbọ́. Inú bíbí ló ṣàwọlé alára, ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò, ìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ló ṣàwó fọwọ́ràngún àga idẹ ọmọ ajísìán aṣòro lómi lólóṣù, kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn ò ní dé bá. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà Báwọn ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí Adé orí ẹ̀bọ́ sọ
tó lé téńté. ọba rédíò. tí a ní. kò sẹ́ranko tó ní.
Ìròyìn ò tá fojú bá gan ní.
Okay, yeah, I thought we took CAN. There is also the Muslim community.
Is that mobile
Training college, training college.
Okay.
Those are just some of them. I mean, we have a list of other corporate. Yes.
Now, have you registered with any corporate body?
Of course, we're on the NBC. NBC granted our license.
Now we can't get the frequency. We already have the frequency.
Yes. We are registered.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
National Broadcasting Corporation.
Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí. Adé orí ẹ̀bọ́ sọ kò
sẹ́ranko tó ní. That was, let me see.
Tó bá ti wá ń gbọ́ Ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni ìrọ̀rùn tó pójú owó.
I don't have it here. NBC
Ìrọ̀rùn ló bá dé.
Now, of course,
Ètò àtàṣà tó tuni lára, ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kóró,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
ètò àgbọ̀ fi kọ́gbọ́n,
Ìrọ̀rùn ló bá dé.
eré ìdárayá ń kọ́, ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
kádẹ́rìn pòṣónú,
Ìrọ̀rùn ló bá dé.
ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kan.
Ìrọ̀rùn ló bá dé.
Orísun Ìgbómìnà FM, Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ni.
Orísun Ìgbómìnà FM 102.1, àwa làgbà, ìdàgbàsókè ìlú ló jẹ wá lógún.
Trade association. Trade association. It's not for a media organization. A trade certificate cannot apply. It can't apply. Yes.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọ̀rùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Yes.
Ọba rédíò
Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
It's okay.
tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
Kò sẹ́ranko tó ní.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọ̀rùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun.
The details of the account officer.
Bank reference, just for bank reference, details of the account officer.
Details the account officer. What is name, phone number,
Okay. Okay.
then the branch name and all the rest.
Details of the account officer.
Then email. Can I get that now?
Details, bank reference.
Okay, I should mute it.
No, bank reference can forward that to me.
Okay.
But I mean the details of the account officer.
Of the account officer. Okay. Okay, I'll tell General if he can oblige me that right now.
Okay. I think we put everything together.
Okay.
I will see tell him, if I call him, I think he will dwell more on that.
Okay.
Then the solicitor, same thing.
Okay. Can you send the?
Solicitor details.
Oh, okay. Kindly forward the solicitor and account officer's details.
It is still the NUSA assessment tour of Orisun Igbomina Broadcasting Network construction site situated on the peak of Oke Irorun Hill in the ancient city of Ila Orangun in Osun State. Now, the representative has been going through our books, documents, as well as several other important information as regards the broadcasting network. And so this is just one of the processes that the organization needs to go through before ensuring that it kickstarts its activity. Because for a lot of you who keep asking, when is Orisun Igbomina Broadcasting Network commencing transmission? This is some of the things we need to put in place to ensure that by the time we are up and running, then we're able to bring you the best of entertainment, news, as well as quality information. So we're still here at the construction site of Orisun Igbomina Broadcasting Network, where we are bringing to you a live coverage of the facility tour, assessment tour of our premises by the NUSA. Now, let me say this, that NUSA is a global body empowered to assess organizations that intend to have collaborations with the United States of America. And so they are here to ensure that before having a partnership with this great organization, they are able to check our books, look at our facility, the facility we have on ground, and also ensure that the foundation of this Forthcoming or this expected collaboration is actually solid. And so we still have a lot of people here who are here to welcome as well as take the representative of NIWSA round. Now we'll be talking in Yoruba to some of our staff who were here at this time. Baba, can we talk to you? Ṣé a lè bá yín sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan bíi méjì sá? Ǹjẹ́ ẹ lè sọ orúkọ wa fún yín sà?
Owólabí Adékúnlé lorúkọ mi.
Ẹ ṣé gan ni sà. Ẹ báwo ni ẹ ṣe jẹ́, iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan ní ibi tá a wà yìí?
Èmi ni mo ń bá ojú tó iléeṣẹ́ Orísun Ìgbómìnà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí tá a bá dé.
Ǹjẹ́ ẹ lè sọ àwọn iṣẹ́ ribiribi tó ti wáyé níbí láti ìgbà tí iṣẹ́ àti gbélé iṣẹ́ Orísun Ìgbómìnà Broadcasting Network?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ṣe foundation, lẹ́yìn foundation a ṣe kànkéré. Ká tó bẹ̀rẹ̀ ibí gangan rárá, a ti kọ́kọ́ ṣe chapel, ibi tá a ti kọ́kọ́ máa gbàdúrà, tá a ti máa yan Ọlọ́run, àti parí ìyẹn. Ọlọ́run ṣeun. Lẹ́yìn yẹn ló wá kù ibi báyìí. Ibi tá a sì ń ṣe yìí náà, a sì tún bẹ̀rẹ̀ lọ́wọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ibi tá a bá dé, di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, a sì ń dúpẹ́ ibi tí Ọlọ́run mú wa lọ.
Gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ẹ̀yin lérò pé ó máa jẹ́ kí ilé-iṣẹ́ yìí kó dá yàtọ̀ láàárín àwọn tẹ̀tẹ̀ tí ń ṣe ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ṣé ẹ rí bí èmi gan ṣe fojú wò, ibí yìí máa jẹ́ ìyàtọ̀, ó máa yà lára ọ̀tọ̀ torí pé ìpìlẹ̀ tí wọ́n kọ́kọ́ ti fi lélẹ̀ tó dúró dáadáa, tó dúró ṣinṣin, antenna dúró, ó dúró wá mú ju gbogbo àwọn èyí tí mò ń rí lọ. Mo ní ìfọ̀kànbalẹ̀ pé ó tàn kálẹ̀ tàn kókó pẹ̀lú agbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni sà o, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ fàsìkò sílẹ̀ láti bá wa sọ̀rọ̀. Ẹ ṣé gan ni. So that has been one of the project site engineers talking to us about some of the things that are being done here at this time. We also have our security men who are right here talking to. Now, I will be talking to Honorable. Please, let's talk to you for a minute. A fẹ́ bá lára àwọn tó jẹ́ pé àwọn igi ńlá tó òpó ńlá tó di ibi tá a wà yìí mú àfi sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ sọ orúkọ yín fún wa sà?
Orúkọ tèmi ni Honourable Adéoyè Kazeem Ọláyínká.
Ẹ ṣé gan-an ni. Ǹjẹ́ ẹ lè sọ fún wa díẹ̀ nípa iṣẹ́ tó ń lọ níbí lásìkò tá a wà yìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ran ọ̀gá wa lọ́wọ́ láti bẹ̀rẹ̀ àti ibi tí ó bá dé àti ibi tó ń mú lọ ní ti dáadáa, nítorí pé ìṣọ̀kan, ìgbóhùn Ọlọ́run àti ìfi takuntakun ṣe ni ọ̀gá wa Ayọ̀délé General Agboola Ọmọyálà ni wọ́n fi gbé iléeṣẹ́ ìkalẹ̀ síbí yìí. Wọn ò wo nípa iye tó lè máa mú wá fáwọn lọ́jọ́ iwájú, ṣùgbọ́n fún ìdàgbàsókè àti ìlọsíwájú fún ọmọ Ìlá Ọ̀ràngún àti agbègbè rẹ̀, òun ni wọ́n fi dá iléeṣẹ́ ìkalẹ̀ síbí. Kí Ọlọ́run kó bá wa tẹ̀ wọ́n síwájú fún rere.
Báwo ni inú yín ṣe dùn tó nígbà tẹ́ gbọ́ tí ẹni aṣojú iléeṣẹ́ NIWSA tó sọ pé inú òun dùn gan sí iṣẹ́ ribiribi tó ti lọ níbí? Báwo ni inú yín ṣe dùn?
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ gidigidi gan torí pé yínníyínní kẹ́yìn ṣèmíì, torí pé kò sí ẹni tó lè débí, even kó jẹ́ president Amẹ́ríkà ni wọ́n rán wá láti wá inspect iléeṣẹ́ yìí, wọ́n á gbé òṣùbà ńlá fún Ayọ̀délé Agboola ọmọ Ìyáàlá fún iṣẹ́ takuntakun tí Ọlọ́run ti ọwọ́ wọn ṣe sí ìlú yìí. Kí Ọlọ́run ọba kó bá wa pẹ̀lú wọn.
Ǹjẹ́ kí ni àǹfààní tí ẹ rò pé iléeṣẹ́ yìí yóò mú wá fún àwọn ọmọ Ìgbómìnà? Kí ni àwọn àǹfààní tẹ̀yin rò?
Àǹfààní yẹn pọ̀ gan, mi ì lè sọ tán, nítorí pé kí Ọlọ́run ọba kí ó wà pẹ̀lú wa.
Nígbà tí a bá fẹ́ tán bá ṣí iléeṣẹ́ yìí tán, ọmọdé àti àgbà, onílé àti àlejò ni wọ́n á máa ṣiṣẹ́ níbí yìí, tó jẹ́ pé oníkálukú á lè dá dúró láti lè máa ní, "Ah, èmi náà jẹ́ ọ̀kan lára òṣìṣẹ́ iléeṣẹ́ yìí," láti lè máa fi tọ́jú mọ̀lẹ́bí àti ẹbí wọn. So that àǹfààní ẹ̀ pọ̀ gan, àǹfààní ẹ̀ pọ̀ gan. Thousands of people la máa ṣiṣẹ́ níbí yìí, tí àwọn náà dẹ̀ máa, tínú wọn máa dùn pẹ̀lú àwọn family wọn pé, ah, àwọn rí iléeṣẹ́ tó dára báyìí láti máa ṣiṣẹ́ níbẹ̀.
Ẹ ṣé gan-an ni o, a dúpẹ́ lọ́wọ́ yín o. A tún láwọn èèyàn tá a máa bá sọ. Ẹ jọ̀ọ́, a ti bọ́kùnrin sọ̀rọ̀, a tún fẹ́ bá àwọn obìnrin tó wà ní ibi pẹ̀lú wa ní àsìkò. Ẹ jọ̀ọ́, wá bá wa sọ̀rọ̀, alájà.
Orísun Ìgbómìnà FM. Orísun Ìgbómìnà FM 102.
Ẹ káàsán o.
Àwa làgbà.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa?
Ìlú ló jẹ wá lógún.
Orúkọ mi ni Abdulazeez Fatima.
Ǹjẹ́ báwo lẹ ṣe jẹ́ bí o? Iṣẹ́ wo gan-an lẹ ń ṣe bí pàtó?
Iṣẹ́ tí mò ń ṣe níbí náà ni pé mo darapọ̀ mọ́
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
nǹkan tí wọ́n bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí tó bá lẹ́tọ̀ọ́ sóbìnrin láti ṣe.
Wá ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà. Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà.
Tẹ́ bá wá wo iṣẹ́ tó wà nílẹ̀
Adé orí ẹ̀bọ sọ pé.
báwo ni, kí lẹ lè sọ fún wa nípa nǹkan tẹ́yin náà mọ̀ nípa àwọn iṣẹ́ tó ti lọ àti bí inú yín ṣe nípa ibi tí iṣẹ́ dé dúró lásìkò táwọn?
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn. Wá ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Inú mi dùn gan níbi tí ibi iṣẹ́ yìí, níbi tí ó dé dúró. Kí Ọlọ́run kó bá wa kún wọn lọ́wọ́, k'Ọlọ́run kó parí ẹ̀.
Adé orí ẹ̀bọ sọ
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí làwọn àǹfààní tí ẹ rò pé ilé-iṣẹ́ yìí yóò mú wá tí wọ́n bá parí kíkọ́ ẹ̀ àti wọ́n bá sì bẹ̀rẹ̀ iṣẹ́ láti máa gbé wọn sáfẹ́fẹ́?
Ilé iṣẹ́ rédíò tó tuni lára ni o. Ìrọ̀rùn ló bá dé látòkè rọrùn tẹ́ bá ti gbọ́.
Ṣé èmi bí ẹnìkan, mo àǹfààní tí iléeṣẹ́ yìí yóò mú wá yóò kárí ọmọ kékeré àti àgbàlagbà.
Ló ṣàwọlé alára. Ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò. Ìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ló ṣàwó fọwárangún àga idẹ ọmọ ajísìn aṣòro lómi lólóṣù kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn kì í dé bá.
Ẹlòmíì tí ò tí ì wá gan, tó bá rí irú opportunity yìí, á fẹ́ darapọ̀ wá láti ibí báyìí. Àìtí bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gan, ọ̀pọ̀lọpọ̀ ìlú wọ́n mọ á rí akitiyan tí wọ́n ń ṣe lórí ìlú yìí náà.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Kí Ọlọ́run kó kún wọn lọ́wọ́.
Wá ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ẹ ṣé gan-an ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà.
Ẹ ṣé gan. Ǹjẹ́ a lè bá yín sọ, ẹ jọ̀ọ́, ẹ sà, ẹ lọ dárúkọ yín fún wa kẹ́ sì jẹ́ ká mọ̀ bí ẹ ṣe jẹ́ ní ibi tá a wà yìí lásìkò.
Adé orí ẹ̀bọ sọ. Ìròyìn ò tá fojú bá gan ní áfíjí.
Orúkọ mi ni Adétóyè Yínká.
Tó o bá mọbẹ̀ gan wá ṣáà ti máa gbọ́.
Mo jẹ́ supervisor project ní iléeṣẹ́ Orísun Ìgbómìnà.
Ìlá Ọ̀ràngún ló ń pè bí níbẹ̀ ṣá lórísun fún gbogbo Ìgbómìnà. Tó o bá tí ì gbọ́ Orísun Ìgbómìnà Broadcasting Network, rédíò tó tuni lára pẹ̀lú tẹlifíṣàn ó ń bọ̀ lọ́nà gan.
Ẹ lè bá wa sọ̀rọ̀ díẹ̀ lórí àwọn iṣẹ́ tó ti lọ bẹ́ẹ̀ mọ̀ nípa
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìtọ́ gẹ́.
Ẹ̀yin tí a nílé, ẹ̀yin tí a lókè òkun, ìròyìn tó pójú owó, wá polówó ọjà rẹ̀ kájé ó bugbájẹ́ lórí ọba rédíò aládé ló ládé.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Ayọ̀délé ọmọ Agboola, aláṣẹ Orísun Ìgbómìnà Broadcasting Network.
Tó bá ti wá gbọ́ ló bá dé.
Pẹ̀lú àwọn iṣẹ́ tó ti lọ, ṣé mọ̀, àwọn òyìnbó máa ń sọ pé one step before another ni.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run because níbi oṣù bíi mélòó sẹ́yìn, ibi báyìí ò rí bó ṣe rí.
Wá ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà. Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run tí a bá fojú inú wò, kò séèyàn tí ó relé tí ò ní mọ̀ pé àánú Ọlọ́run ti fọ̀ níbí báyìí.
Adé orí ẹ̀bọ sọ.
Tó jẹ́ pé à ń gba ládùrá pé àánú Ọlọ́run yẹn kò ní fi wá sílẹ̀ lágbára Ọlọ́run.
Tó bá ti wá ń gbọ́, ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni ìrọ̀rùn tó pójú owó.
So a dẹ̀ ń gbàdúrà pé ìwọ̀nba sẹ́pẹ́rẹ́te tó kù, k'Ọlọ́run aláàánú kó bá wa ṣe láṣeyọrí.
Ẹ ṣé gan-an ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan.
So that has been one of the project managers talking to Orisun Igbomina Broadcasting Network about the ongoing construction work at this site at this moment.
Ètò àtàṣà tó tuni lára, ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kooro, ètò àgbọ̀ fi kọ́gbọ́n, eré ìdárayá ń kọ́, ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi,
Now we have so many sections here. We won't be going in at this time, but we can give you a rundown of some of the sections that will be put up here.
kádẹ́rìn pòṣónú, ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kan. Orísun Ìgbómìnà FM, Orísun Ìgbómìnà FM,
We have the radio section, we have the TV section, and we have the publishing section, as well as the administrative section that will be domiciled in this particular facility.
Orísun Ìgbómìnà FM 102.1, àwa làgbà, ìdàgbàsókè ìlú ló jẹ wá lógún.
So it is still the coverage of the assessment tour of NUSA to OIBN project site on Oke-Irorun Hill in Ilesha, in Ila Orangun, sorry, in Ila Orangun, Osun State.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn. Wá ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà. Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí. Adé orí ẹ̀bọ sọ Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Come with us as we continue to take you through this all-important visit.
Wá ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà. Wọ́n ti máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí. Adé orí ẹ̀bọ sọ kù sẹ́ran.
Látòkè rọrùn tẹ́ bá ti gbọ́. Inú bíbí ló ṣàwọlé alára. Ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò. Ìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ló ṣàwó fọwárangún àga idẹ ọmọ ajísìán aṣòro lómi lólóṣù. Kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn ò ní dé bá. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn wà tí máa gbọ́ pé Orísun Ìgbómìnà ọwọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tó lé téńté. Ọba rédíò Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
Kò sẹ́ranko tó ní.
Ìròyìn ò tá fojú bá gan ní àfíjí. Tó o bá mọbẹ̀ gan wá ṣáà ti máa gbọ́. Ìlá Ọ̀ràngún ló ń pè bí níbẹ̀ ṣá lórísun fún gbogbo Ìgbómìnà. Tó o bá tí ì gbọ́ Orísun Ìgbómìnà Broadcasting Network, rédíò tó tuni lára pẹ̀lú tẹlifíṣàn ó ń bọ̀ lọ́nà gan. Ẹ̀yin tí a nílé, ẹ̀yin tí a lókè òkun, ìròyìn tó pójú owó, wá polówó ọjà rẹ̀ kájé ó búgbàjẹ́ lórí ọba rédíò aládé ló ládé.
Ọmọ onílẹ̀ ló lólẹ̀.
Tó bá ti wá ń gbọ́ ìrọ̀rùn ló bá dé. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọ̀rùn wá tí máa gbọ́ pé Orísun Ìgbómìnà ọwọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tó lé téńté. Ọba rédíò Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
Kò sẹ́ranko tó ní.
Tó bá ti wá ń gbọ́ o, ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni ìrọ̀rùn tó pójú owó.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àtàṣà tó tuni lára, ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kóró,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
ètò àgbọ̀ fi kọ́gbọ́n,
Ìrọ̀rùn ló bá dé.
eré ìdárayá ń kọ́, ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
kádẹ́rìn pòṣónú, ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kan, Orísun Ìgbómìnà FM, Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ni.
Orísun Ìgbómìnà FM 102.1, àwa làgbà, ìdàgbàsókè ìlú ló jẹ wá lógún. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọ̀rùn wà tí máa gbọ́ pé Orísun Ìgbómìnà ọwọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tó lé téńté. Ọba rédíò Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
Kò sẹ́ranko tó ní.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọ̀rùn wà tí máa gbọ́ pé Orísun Ìgbómìnà ọwọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tó lé téńté. Ọba rédíò Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
Kò sẹ́ranko tó ní.
Ilé iṣẹ́ rédíò tó tuni lára ni o. Ìrọ̀rùn ló bá dé látòkè rọrùn tẹ́ bá ti gbọ́. Inú bíbí ló ṣàwọlé alára. Ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò. Ìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ló ṣàwó fọwárangún àga idẹ ọmọ ajísìán aṣòro lómi lólóṣù. Kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn ò ní dé bá. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn wà tí máa gbọ́ pé Orísun Ìgbómìnà ọwọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tó lé téńté. Ọba rédíò Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
Kò sẹ́ranko tó ní.
Ìròyìn ò tá fojú bá gan ní àfíjí. Tó o bá mọbẹ̀ gan wá ṣáà ti máa gbọ́. Ìlá Ọ̀ràngún ló ń pè bí níbẹ̀ ṣá lórísun fún gbogbo Ìgbómìnà. Tó o bá tí ì gbọ́ Orísun Ìgbómìnà Broadcasting Network, rédíò tó tuni lára pẹ̀lú tẹlifíṣàn ó ń bọ̀ lọ́nà gan. Ẹ̀yin tí a nílé, ẹ̀yin tí a lókè òkun, ìròyìn tó pójú owó, wá polówó ọjà rẹ̀ kájé ó búgbàjẹ́ lórí ọba rédíò aládé ló ládé.
Ọmọ onílẹ̀ ló lólẹ̀.
Tó bá ti wá ń gbọ́ ìrọ̀rùn ló bá dé. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọ̀rùn wà tí máa gbọ́ pé Orísun Ìgbómìnà ọwọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tó lé téńté. Ọba rédíò Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
Kò sẹ́ranko tó ní.
Mo bá ti wá ń gbọ́ o, ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni, ìrọ̀rùn tó pójú owó.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àtàṣà tó tuni lára, ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kóró,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
ètò àgbọ̀ fi kọ́gbọ́n,
Ìrọ̀rùn ló bá dé.
eré ìdárayá ń kọ́, ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
kádẹ́rìn pòṣónú, ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kan.
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
Orísun Ìgbómìnà FM, Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ni.
Orísun Ìgbómìnà FM 102.1, àwa làgbà, ìdàgbàsókè ìlú ló jẹ wá lógún. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn. Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀hún tí mo gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀hún tí mo gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Ilé iṣẹ́ rédíò tó tún ní lára ni o. Ìrọ̀rùn ló bá dé látòkè rọrùn tẹ́ bá ti gbọ́. Inú bíbí ló ṣàwọlé alára. Ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò. Ìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ló ṣàwó fọwárangún àga idẹ. Ọmọ ajíṣẹ́hàn aṣọ́rò lómi lólóṣù. Kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn ò ní dé bá. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀wọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Ìròyìn ò tá fojú bá gan ní àfíjí. Tó o bá mọbẹ̀ gan wá ṣáà ti máa gbọ́. Ìlá Ọ̀ràngún ló ń pè bí níbẹ̀ ṣá lórísun fún gbogbo Ìgbómìnà. Tó o bá tí ì gbọ́ Orísun Ìgbómìnà Broadcasting Network, rédíò tó tuni lára pẹ̀lú tẹlifíṣàn ó ń bọ̀ lọ́nà gan. Ẹ̀yin tí a nílé, ẹ̀yin tí a lókè òkun, ìròyìn tó pójú owó, wá polówó ọjà rẹ̀ kájé ó búgbàjẹ́ lórí ọba rédíò. Aládé ló ládé,
ọmọ onílẹ̀ ló lólẹ̀.
Tó bá ti wá ń gbọ́ ìrọ̀rùn ló bá dé. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀hún tí mo gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Tó bá ti wá ń gbọ́ o, ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni, ìrọ̀rùn tó pójú owó.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àtàṣà tó tuni lára, ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kóró,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
ètò àgbọ̀ fi kọ́gbọ́n,
Ìrọ̀rùn ló bá dé.
eré ìdárayá ń kọ́, ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi,
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé.
kádẹ́rìn pòṣónú,
Ìrọ̀rùn ló bá dé.
ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kan.
Ìrọ̀rùn ló bá dé.
Orísun Ìgbómìnà FM, Orísun Ìgbómìnà FM.
Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ni.
Orísun Ìgbómìnà FM 102.1, àwa làgbà, ìdàgbàsókè ìlú ló jẹ wá lógún. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀hún tí mo gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀hún tí mo gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọ
kò sẹ́ranko tó ní.
Iṣẹ́ rédíò tó tún ní lára ni o. Ìrọ̀rùn ló bá dé látòkè rọrùn tẹ́ bá ti gbọ́. Inú bíbí ló ṣàwọlé alára. Ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò. Ìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù ló ṣàwó fọwọ́ràngún àga idẹ ọmọ ajísìán aṣòro lómi lólóṣù. Kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn ò ní dé bá. Kájọ máa tẹ́tí.
Online engagement than we do. So we are strong on social media at this time. And part of what we're trying to do is to ensure that we build a solid foundation online, because we all know that the social media has taken over the global space. And so we're trying to build a very, very strong and robust online community. So by the time we commence radio and television transmission, we already have the name implies, Orisun Igbomina. Ila is reputed to be the source of the Igbomina subgroup. Igbomina is a subgroup of the Yoruba ethnic group. So Ila is seen as the bedrock of all Igbomina sons and daughters. So it is strategic to have the station, the multimedia station situated here, and also for it has been founded to propagate as part of the reasons for the creation is to ensure that we propagate the culture, the tradition of the Igbomina subgroup. And so when you go to our Facebook page, you find there cultural contents related to the Igbomina culture, as well as Yoruba culture, African culture, something.
Is your search about culture limited to Orisun Igbomina?
No, that's what I'm saying. I started from Igbomina, Yoruba, African culture. So we're selling it to the world. And so these are some of the things we're doing at this time.
What about on education?
Yes, education, sports. We have a program of, in fact, local talents are also, we are beaming our satellites on local talent within and around Osun State. We have the local league for youngsters, soccer league for youngsters in Ila at this time that we are beaming our satellites on. So you see video clips, you see images showing you matches played by these young, talented boys and girls in Ila here.
Okay, now I would like to know some of your programs.
Okay.
Yes.
So,
And the hours you air them.
okay. Now, at this time, as we have the Ayan Show, the Ayan Show. It's all about the talking drum. Talking drum is a very symbolic, more like a music instrument in Yoruba land. So we have the Ede Ayan Show. We have it this morning. So if you visit our Facebook page this morning, you will find it there, where we have our performer beat the drum, the talking drum, and then we ask people to.
What time is that? What time is it aired?
No, no, it's not. It's not a live. It's not a live. No, it's not a live. It's a pre-recorded, and then we upload it online. Yes.
So we also have Igbomina culture. Igbomina culture. Igbomina culture is more or less like an Igbomina-centric program that seeks to mirror or beam satellite on communities, activities, and events within Igbomina territory, the Igbomina territory. And you know, Igbomina territory comprises of several communities in Kwara State, Osun State, and a fraction of Ekiti State. You can find the Igbomina subgroup in these places, these states I've mentioned. You have a large percentage of them in Kwara State. You have some here in Osun State, and then you have in Ekiti State. So this particular program is centered around beaming our satellites on relevant events, you know, that are being carried out in Igbomina territory.
You've given me two now. Ayan Show.
Ayan Show, Èdè Ayan Show, Igbomina culture.
Then you have Igbomina culture. Do you have another one again?
And then we also have a newspaper headline review every morning from every weekday from Monday.
Recorded as well?
Yes, recorded. From Monday to Fridays.
Do you have sports alone?
Pre-recorded. No, newspaper review. So yeah, national dailies where we review major headlines in some of the national dailies for the day. So we do that too. And
This one it doesn't have a time.
No. But we make sure that in the mornings we have them, and then we ask people to comment on any of the headlines, anyone that is appealing to them. So
Have you gotten feedback from
yes, a couple of times, because like I told you, we also have a WhatsApp platform where we have a lot of people there, sons and daughters of Igbomina land, as well as people from outside the area who on a daily basis, they comment, they pass their comments, they give us suggestions. Exactly.
when they are dissatisfied?
Exactly. But most of the time, they're always satisfied. Yeah, suggestions, as well as some even, you know, comment to pray for us and also commend us. So these are some of the things we yes, we have several life.
Any live program? Are you training live?
For example, we have religious programs that we, but these programs, most times maybe where they're having anniversaries, they're having special events. So it's not like we have a specific date for any of our live programs. So we get invited to cover events, religious events. For example, the last Workers' Day event, we were at the Oshogbo Township Stadium to cover the event. We were one of the few media organizations that were there, that was there to actually cover the event. Last year's Children's Day event, we were also there. And later today, we will also be beaming out. We have a recorded content of today's Children's Day event. Once we are done here, we're going to our workstation to ensure that we put together something relating to the Children's Day activity in Ila-Orangun for this year. So these are some of the things we've been doing over. And then there are some cultural festivals, like we have the Ajagunla Day. It's the number one cultural event in Igbomina land. So, and we were the major broadcasters of that particular event. This was it last year? The Ajagunla Day was last year. So November. This year too, we are the major partners when it comes to the broadcast of that all-important event.
Now,
Yeah.
about all this you have highlighted,
Yes.
your intending programs,
Yes, sir.
what do you want to do with the Igbomina, Orisun Igbomina Broadcasting Station? I just like to know your intending program.
Okay, we have a whole lot. Maybe I'll talk about some of them before I hand over the microphone to my colleague.
We know that sports is the in thing as we speak. So sports is one of the areas we'll be covering. In fact, we have a program anchored by one of our presenters here, Damilare Adeniji. It's called OIFM Sports Update. So it's going to be, we are going to beam, we beam our satellites on not just international sporting activities, but also local sporting events. And that is one. Then we also have the human interest stories, content. For example, let's say beauty for women, beauty, a program that has to do with beauty, what is this, makeup, fashion, human interest stories, and yes, fashion.
That is the human interest story. Fashion.
And then we also have other programs about current affairs, politics. Then another is music, part of entertainment, music. And then we also have history. There's a section that we deal with history, not just history of Igbomina land, but the entire Yoruba territory.
I want to ask when you say history.
Yeah, history, yeah, historical, cultural, as well as things that talk about the past of this particular society.
Cultural history.
Now, another one is business, the angle of business, entrepreneurship, local businesses.
Is it going to be a kind of program where you enlighten people on how to go about their businesses?
It will be flexible. We have times where we hit the streets, see, feel the pulse of businesses in the local community, how they are faring, how they are surviving, their challenges, and also finding solutions. For example, we have a program we call Your Opinion. After hitting the street to talk, yes, Your Opinion.
Your opinion.
That is the current, we've started it.
You just started it or Okay.
We've started it. So Your Opinion Counts. Now, Your Opinion Counts is a current affairs program that deals with pertinent issues in the society. So what we do is we hit the streets, we interview randomly, we interview passers-by, we do what we call Vox Populi, and then when we are done, we now talk to experts who can now give us the analysis of whatever, because what we do is we hit the street, we talk, we get the layman's opinion about economic issues, any trending issue, and then we now go to experts who will now tell us the implications as well as the solutions to some of the problems raised or some of the questions raised during our Vox Populi. So Your Opinion Counts is another program that is very strong at this time on our social media platform.
Okay. These your intending programs. Is it going to be
Some of them are already going,
on TV alone or TV and radio?
both concurrently.
Double.
Yeah, concurrently. Yeah.
Okay. All right. I think that will be all for now.
Okay.
Care to remind us
Yes.
I have your
Yes, already.
Yes, sir.
since you have sent.
Yes. Once you come online, everything possible.
Continue.
Yes.
Yes, we can hear you, sir.
Sir, what's your name, sir?
My name is Michael Leshi.
Gbenga.
Michael Leshi. Leshi.
Your what's your position here?
See?
Position here, sir.
I'm the team lead for the OB crew, outside broadcasting crew. Team lead. 08, I'm coming. 08 100 89 4550.
Thank you very much.
Yes, sir. You're welcome. So can I? Hello, Otumba.
Tí wá ń gbọ́ o. Ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ni, ìrọ̀rùn tó pójú owó.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àtàṣà tó tuni lára.
Ìrọ̀rùn ló bá dé.
Ìmọ̀ àtẹ̀kọ́ tó yè kóró.
Ìrọ̀rùn ló bá dé.
Ètò àgbọ̀ fi kọ́gbọ́n.
Ìrọ̀rùn ló bá dé.
Eré ìdárayá ń kọ́.
Ìrọ̀rùn ló bá dé.
Ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi.
Ìrọ̀rùn ló bá dé.
Kádẹ́rìn pòṣónú.
Can't say much. Can't say much. Because even the gate, I'm not even seeing gate yet. So the structures are still ongoing. So we believe that your vision will push through.
Thank you very much. Okay, the MD. So.
Bí Orísun Ìgbómìnà yìí Adé orí ẹ̀bọ sọkùn.
Tí a ní. Sẹ́ranko tó ní.
Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀hún tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọkùn.
Sẹ́ranko tó ní.
Ilé iṣẹ́ rédíò tó tún ní lára ni o. Ìrọ̀rùn ló bá dé látòkè rọrùn tẹ́ bá ti gbọ́. Inú bíbí ló ṣàwọlé alára. Ẹ̀dọ̀ funfun yẹn awo òkèjèrò. Ìwà pẹ̀lẹ́ bí òdẹ̀tù ló ṣàwó fọwọ́ràngún àga idẹ. Ọmọ ajíṣẹ́yàn aṣòro lómi lólóṣù. Kò sẹ́ni tó ṣe pẹ̀lẹ́kùtù tí rọrùn ò ní dé bá. Kájọ máa tẹ́tí gbọ́ wọn lókè rọrùn.
Tó lé téńté.
Wà á ti máa gbọ́ pé Orísun Ìgbómìnà.
Ọba rédíò.
Ọ̀wọ́n tí máa gbọ́ wí Orísun Ìgbómìnà yìí.
Tí a ní.
Adé orí ẹ̀bọ sọkùn.
Sẹ́ranko tó ní.
Also out of the country as well. So, Mr. You have the floor, please.
Thank you for having you around the facilities. Thank you very much. We really appreciate you coming into the facilities. And most of the things that we do have been actually been explained to you. And we were looking forward to have, to being in cooperation with you and the American Embassy. And whatever question that you need to that required from us will be available to provide it. If I would have loved to be on ground, I actually, I had a new baby. That's why I've not been able to be around. So I had to actually stay around in the UK. So I would have been in there to join with you guys. But I would love to meet you personally so that we can have more talk and more cooperation. So that's what I got. So over to you.
Thank you so much. Our CEO, over to you, please.
Right, Thank you.
CEO.
Thank you for coming. As you all know, that USA government, they are bigger brother to Nigeria and all the major countries in Sub-Sahara Africa.
Can you please stop this call? All right. Oh, go ahead. Olaolu Ebenezer, can you please step in? Why the CEO, I think is Jenko. Olaolu Ebenezer, the head of the IT, can you please step in, please? We can't hear you. We cannot hear you, please. Mr. Akinbayode, we cannot hear you, please.
You hear me? Is it clear now?
Yeah, we can hear you right now. Okay.
Okay. So thank you so much for facility. We really, really appreciate you. And
Sorry for the breaking transmission. So we are doing extension on the extension of mission currently. As we are hitting the ground running, we are having all our correspondents in all the Sub-Sahara Africa, and we are having in all the major cities.
in the United States of America, and currently we are having it on the island, and specifically in the UK, and that's why Mr. James is perfectly on the ground there. So as we're talking to you now, we have our out of station post, and a whole lot of money have been sunk into this, and capacity is built by day. And just like one of the ace broadcaster there was giving you an insight, we have that multi-billion naira business in that community for capacity development. Oftentimes, it's not all about money, it's not about financial return, but then what more can we do for the country? How best can we develop this information technology sector? Now, the kind of radio station we are bringing about is different from the one everybody is running currently. We're running audio visual radio enterprise. And I can bet you it is one of its kind in Nigeria. If not, you can just build just one or two rooms and call it a radio station. You know what it is to, I mean, to build that, I mean, bring such an edifice on ground, and you can check round our mast. I think in the whole of Nigeria, I think we have one of the best, if not the top, because we are having about 104 meter, which is not in anywhere in southwest Nigeria. So it's because of what we're planning. And another icing on the back is that we are trying to make a solid connection with American cable television, which I won't discuss now because I don't have the management, or, I mean, the mandate of the management to disclose that confidentiality of the personal business. But then we are partnering with a big boy in America. As a matter of fact, our chairman was in Las Vegas last year to meeting with these people. But quite unfortunately, this year, the notice of that workshop came very late. We would have been there with all our things. And I can tell you that some of our bigger gadgets are actually coming from the big boys from America. So apart from you coming, we've actually established our relationship with US big boy in this industry. And I'm telling you very soon, they're actually coming from Texas to come and do induction training for some of our gadgets we are getting for updated operation. Like I said about cable TV, I'm very sure American government will be proud of us, what we are trying to do. And now where we are trying to solidify the relationship between that host community and the U.S. government. So let me say a little for now. Thank you so much for coming, and thank you for your patience. Thank you so much.
You're welcome, sir.
Thank you, our CEO, our head of the IT, Olaoluwa Ebenezer.
So thank you so much. Most has been said and by our CEO, and I want to assure you that we are committed, right, to provide one of the best technology when it comes to digital integration, online streaming, broadcast, and other social engagement. So we are committed to doing that, and mostly there are some technologies that we also intend to incorporate more. I don't want to share some of those technologies on this podcast, but you will see most of our actions in due time. Thank you so much for visiting once again.
All right, thank you, Lord. CEO. I really appreciate that. Thank you, guys. You know, Mr. Blessed, is great having your brand. The next stop, you guys will be stopping by at the His Royal Majesty Orangun of Ile-Ila, so to have his blessing because he's aware of your coming, and we want you guys to just stop over there briefly and you introduce yourself to the royal father and tell them your mission to the community, and so we take it from there. Then thereafter, we will proceed to reception. So we have to host you, and you know, we are good in palm wine.
And they have already prepared a very, very, the top class A palm wine is ready for you after the whole thing. So we go have fun. Thank you for having you around. And now our security, head of the security team, Moses Lao, CEO is, can you pass the phone to head of security, Moses Lao? CEO, are you there? Can you pass the phone to Moses Lao, please? So he can have a word with them.
Sorry, cut it.
I don't just want to cut him. Okay, let's go. Let's just go to the palace.
So it has been the leadership of Orisun Igbomina Broadcasting Network having a conversation with the representative of NUSA, who has been here for over 2 hours to assess the facility of Orisun Igbomina Broadcasting Network situated on Oke Irorun Hill, Ila Orangun, Osun State, Nigeria. Now we'll be proceeding to the palace of His Royal Highness, His Majesty, the Orangun of Ila, where the representative will be meeting with the revered monarch at this time. So come with us as we move to the palace of the Orangun at this